Ẹ ká kí Alájà Bùnmi ọ̀nà ti wọlé.
A kí wọn.
Ọlọ́jọ́ bíi on the 2, ọlọ́jọ́ bíi July 2, ìyẹn Alájà Bùnmi, àkí àwọn náà pé wọ́n káàbọ̀ sí orí ètò. Bákan náà kí Chief Mrs Alaka káàbọ̀ láti Èkó.
A kí wọn káàbọ̀.
Adẹ̀ kí Alájà Fatima Raji láti Atlanta, Georgia. Ṣé bá a ti kí Senior Prophetess Mama J?
Bẹ́ẹ̀ ni, alákọ́kọ́ kí.
Àti kí alákọ́kọ́ kí.
Àárín.
Adẹ̀ kí great grandma wa láti UK.
A kí wọn káàbọ̀.
Àkí great grandma pé wọ́n káàbọ̀. Adẹ̀ kí Ambassador Májòbàjẹ́ Agbọ̀rọ̀dùn.
A kí wọn.
Bákan náà la kí Mr Moses D1 láti France pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
A kí wọn.
A kí Mrs Adébùkọ́lá láti Canada pẹ̀lú Alájà Daudu láti Amẹ́ríkà, ìyá àdínní wa.
A kí wọn. A kí wọn káàbọ̀.
A kí wọn pé wọ́n káàbọ̀. Mrs Ọmọwá láti UK, a kí wọn pẹ̀lú Mr Adéyẹmí Babson láti Kòròdú.
A kí wọn A kí wọn káàbọ̀.
A kí wọn náà pé wọ́n káàbọ̀ sórí ètò. Adẹ̀ kí Mrs Id Noble tí wọ́n jẹ́ yèyé oge QH Radio, a kí wọn pé wọ́n káàbọ̀ sórí ètò.
A kí wọn káàbọ̀.
Mrs Taiwo tí wọ́n jẹ́ ìyálọ́jà wa ní Republic of Ireland, a kí yín pé káàbọ̀.
A kí wọn káàbọ̀.
Àti Mrs Ọlábímpé, Mrs Abraham Ìlọ àti kẹlẹ́ kan. Mrs Monique Akínpẹ̀lú, àkí Mrs Monique pé wọ́n káàbọ̀ sí orí ètò bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Bákan náà, Mrs Ọmọtọ́lá Ọláríwájú, a kí wọn pé wọ́n káàbọ̀.
A kí wọn.
Mrs Sofiat àti Mrs Fúnmiláyọ̀ láti Amẹ́ríkà. Grandma wa Mrs Margaret Agboola láti UK, ẹ káàbọ̀ sí orí ètò mà. Mr Ṣẹ́gun láti Canada, àwọn náà ti wọlé báyìí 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 bá a ṣe ń sọ̀rọ̀ yìí.
A kí wọn káàbọ̀.
Ambassador láti South Africa, àwọn náà ti wọlé sórí ètò bá a ṣe ń sọ̀rọ̀ yìí.
Ẹ káàbọ̀.
Àti Grandma Busari láti Canada, àwọn náà káàbọ̀. Àwa kí ọmọ jagun káàbọ̀ láti Libya pẹ̀lú Mrs Suzanne láti California.
A kí wọn. A kí wọn káàbọ̀.
A kí Mọ́remí Àjànṣòro, Mọ́remí Àjànṣòro, a kí mọ̀mọ́ pé wọ́n káàbọ̀ sí orí ètò.
Àjànsó.
Mọ́remí Àjànṣòro, ẹ káàbọ̀ sí orí ètò yìí. Ọ̀túnba gbogbo lé, Ọ̀túnba ọ̀bẹ nìkan jà yányán tù, akínyìn o, ẹkú ti fagídígbà. Adẹ̀ kí ọmọ jagun káàbọ̀ láti Libya. Akọ́mọ jagun pẹ́ káàbọ̀. Ẹ àti kí méjì sálákà tó ẹ má bá a fọkàn bá ọ̀rọ̀ tí à ń gbé yẹ̀wò lọ lórí ètò. Ẹnjìní Abdul láti Àbújá, ẹ káàbọ̀ sí orí ètò.
A kí yín káàbọ̀.
Akin káàbọ̀ bákan náà. Adẹ̀ kí Mrs Olúwakẹ́mi Adépégbà.
Ẹ káàbọ̀ sórí ètò.
Pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. Káwá lọ sórí ìyá ọlọ́jọ́ òbí. Wọ́n ní ẹ̀ tá a bá torí ẹ̀ pa ìwé ẹ̀ tá a bá torí ẹ̀ pa díẹ̀, ẹ fúṣì kìíní yẹn, ẹ fọwọ́ fúṣì ẹ̀. Kódà ọ̀sẹ̀tì. Wọ́n lẹ́ tá a bá torí ẹ̀ pa adìyẹ, ìwé ló ń jẹ. Ẹ ń pé ìyá ọlọ́jọ́ òbí July 1st, a sì ń pre-celebration ní gbogbo eléyìí tó ń lọ yìí.
Bẹ́ẹ̀ mo ṣe ni mo kójú pamọ́.
Ẹgbẹ́ alẹ́ kojú pamọ́, ìtẹ̀mí ti mọ̀ ni pé ẹran díndín bí oúnjẹ nǹkan nǹkan lèèyàn máa ń kó sínú freezer.
Èmi wá kójú
mo kó pamọ́, àmọ́ àṣẹ kójó wá.
Mo ní àwọn tí ríjó tó wá ń jó lórí.
Tẹ á lọ mo mọ̀ kó pamọ́, ṣé pé gbogbo ibi tẹ́ bá lọ láti ní tó fi máa dọjọ́ yẹn ẹ̀ ní jójó?
kójú pamọ́ ni. Mi ò ní jó. Ẹ jó ni. Ẹ fi mí lẹ̀.
Mò ń fi jó pamọ́.
Tèmi yé mi, mò ń fi jó pamọ́.
A kí ìyá wa dáadáa.
Akíyàn kíyàn.
Ìyá olójó òbí.
Ayin.
Mọ̀mọ́ rere.
Màmá ríà.
Mọ̀mọ́ ríà, ìyá rere.
Ayin.
Jíńjà lọ́lì màmá àti gbogbo lọ́lì tẹ̀ bá lè fi sẹ́yìn lọ́lì tí Àti mo fẹ́ sọ Yorùbá ni.
Lọ́lì bẹ́ẹ̀ ni.
Ọlọ́lá jùlọ.
Ọlọ́lá.
Jùlọ lọ́lì màmá, torí ẹ̀yin lẹ ní excellency wọ́n bá ń tu Yorùbá. Ìyá rere, jíńjà lọ́lì màmá àti gbogbo àwọn nǹkan míì táwọn èèyàn bá lè fi kún lọ́lì màmá lẹ́yìn. Nígbà tí gbogbo orúkọ yẹn wá kún tán, òun la fi rò pé ẹja bá kó sínú báàgì kan, la fi sọ wọ́n di màmá olóyè rẹpẹtẹ. Akílọ́lì màmá pé wọ́n káàbọ̀ sórí ètò ení. Ẹ̀ẹ̀kejì ń bẹ̀ ni pé wọ́n kú ìmúrasílẹ̀ ọjọ́ Ṣé bá a máa ń sọ gbogbo gbà pé kò sí iye ọjọ́ tá a lè fi kí wọn tá a lè sọ pé bóyá ó pọ̀ jù.
ìbí wọn.
Akílọ́lì màmá lẹ́ẹ̀kan sí pé wọ́n káàbọ̀. Tó àwọn voice yẹn, ẹjẹ́ àmúlẹ̀yọ̀ kọ̀ọ̀kan, ẹjẹ́ àmúlẹ̀yọ̀ kọ̀ọ̀kan. Àwọn èèyàn dẹ̀ ti wà ní sẹpẹ́ láti bá wa dá sí ọ̀rọ̀ tá à ń gbé yẹ̀wò. Òǹkálùkù náà tí wọ́n ti rí. Ok, ẹ jẹ́ kí ẹ jẹ́ àmú voice yẹn lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Ah, kódà ẹni tó bá jẹ́ celebrity láyé tá a wà yìí, àfikún ya máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Kó ń jẹ celebrity.
Bẹ́ẹ̀ ni, tó bá àgàgẹ́ tó bá wá fíìmù.
Torí ẹ máa jẹ celebrity, yóò máa forí ẹ̀ pamọ́.
Tó ń lò yẹn, mo ní kó o fi àwọn ẹ̀ lábẹ́ ẹ̀ sọ pé kó pa ọ́, ó fi ẹran ẹ̀ yílẹ̀ kí mọ́tò yẹn kó fi.
Ọkàn tí àwa lè bá wọn yọ kúrò tá a fẹ́ kó ṣẹlẹ̀ sí wọn, òun ni pé Ògún ò ní fẹ́ràn wọn yílẹ̀, torí kò sí tá a fẹ́ gbà nu pé kí Ògún fẹ́ràn wọn yílẹ̀. Bí TikTok ṣe ń sọ ń tiẹ̀, kò nídìí kankan gbọ́dọ̀ ṣe wọ́n, kò sí tá a fẹ́ gbà ń bẹ̀ yẹn kóògùn má fẹ́ràn wọn yílẹ̀. Ṣé bẹ́ẹ̀ gbọ́n tó sọ?
Mo gbọ́, gbogbo ara lè náà dẹ̀ gbọ́.
Kókó tó yẹ kó nǹkan sọ ni pé kán búra sí i tí wọn bá máa pàdé bó ṣe pé àwọn TikToker àsọjù ọ̀rọ̀ máa ń wà fáwọn ẹ̀gbọ́n tó ní kókò fẹ́ràn wọn yílẹ̀ kan fi mọ́tò búra kankan, ìyẹn ò tiẹ̀ pọn dandan, gbogbo yẹn ò pọn dandan. Ẹ̀gbọ́n tí mo wá ló sọ̀rọ̀ yẹn pé ṣáwọn ò ti sọ fún wa pé ní tá a fi ń dáwó lọ́ọ̀yà tá a ń dáwó gbà, owó tá a fi ṣèrànlọ́wọ́ fún bàbá Mohbad òun ló yẹ ká dá. Ẹ jẹ́ àgbọ̀n táwọn náà sọ.
Hello Alhaji, ẹ kújọ́ mẹ́ta o, ẹ dẹ̀ kú ètò o. Ọlọ́run á túbọ̀ máa fún yín ṣe o.
Àmín.
Ọlọ́run á túbọ̀ máa fún yín ṣe o. Bóyá ẹ ti gbàgbé mi, èmi ni mo máa ń pè ń gbà yẹn tá máa ń pè ní ẹyẹ kẹrin.
Àrántí Mr Gasiro.
Ìgbà tí mo wo program tẹ post sórí status yín lórí WhatsApp yìí, in fact, ó jẹ́ kí n rántí pé mo ti sọ ń gbà yẹn rí nígbà tó gbogbo wọn ń pariwo justice, justice.
láyé ẹyẹ kìíní, ẹyẹ kejì, kẹta, kẹrin.
Tẹ bá yìí rántí àwọn programs tẹ ti ṣe ń gbà yẹn, èmi máa ń sọ pé èmi ò wá justice. In fact, nígbà tó di pé wọ́n ń dáwó lọ́ọ̀yà, mo sọ ń gbà yẹn, mo ní nítorí fẹ́ fi kó owó yìí fún lọ́ọ̀yà tọ́ni náà fẹ́ gba sanṣítù, mo ní ẹ kówó yìí fún bàbá Mohbad kí bàbá Mohbad move on láì fa rẹ̀, kó dẹ̀ fa ẹni tó bá pa ọmọ ẹ̀ kó fà á lọ́lọ́run lọ́wọ́. Mo rántí gbà yẹn pé grandma UK wọ́n ta sí mi pé Aláàjì ẹ, àwọn tí bá ti rí i pé ọ̀rọ̀ wọn ò bá tiwa mu, má máa gbé call wọn mọ́, ẹ máa ṣe kíníkan kíníkan. In fact, DJ Babjé gan, òun náà fàìdí àta sí mi gbà yẹn bí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń dá sétò wọn kì í farabalẹ̀ kan tó mọ ibi tó máa dá sí lọ́rọ̀. Mo á wò pé ó dàbí ẹni pé lórí ètò yìí, ibi tí oníkálukú bá dojúkọ, ibẹ̀ ló máa ń fẹ́ kí everybody dojúkọ. Anybody tó bá ti ní contrary opinion, Wọn kì í fẹ́ allow ẹ̀.
Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀.
Mi dẹ̀ afẹ́kọ̀ọ́ tẹ́ pé tèmi bá ń sọ̀rọ̀, wọ́n máa contradict nǹkan táwọn ń fẹ́. Òun ló fà á tó kémi fi dá sétò yẹn mọ́ láti jẹ́. Mo kàn máa ń wò underground ni gbogbo bẹ́ẹ̀ bí tí ń ṣe ń yí, tó ń yí, tó ń yí, tó ń yí, tó wá ń di ọ̀rọ̀ pé kálukú bẹ́ẹ̀ ti ta sí bàbá Mohbad ń sìn. Mo ti sọ gbórùn kan báyìí láti ilẹ̀ pé kò sí justice kankan. Èmi tèmi o, èmi ò wá justice, èmi kàn ń kẹ́kọ̀ọ́ lórí kinní yìí ni. Gbogbo owó tá à ń waste tẹ́ ń dá fún bá dá fáwo, ẹ bá mọ̀ kí ẹ fẹ́ ẹ bàbá mọ̀, ẹ kúkú ẹ bàbá yìí torí ọmọ tó gbójúlé ó ti kú, kó lè fi move on, tó mọ̀ kí owó ni bàbá yẹn need láti survive.
Àwọn dẹ̀ ti sọ tipẹ́ over a year.
Kò sọ̀rọ̀ justice kankan bọ̀ gbàtó káwọn ẹ̀jẹ̀ bẹ̀ sí ta sí mi náà.
Wọ́n láwọn ti rí tàǹkó.
Bí eré bí àwàdà ìyẹn agbẹnumi dákẹ́, mo kàn máa ń wo show yín under ní background ni. Gbogbo àti mo wá rí, mo kàn wọ́n pé jẹ́ kí n kàn send the voice note yìí, bóyá ẹ̀ rántí pé ọ̀rọ̀ justice yìí, kò sí nǹkan kan tó ń jẹ́ justice.
Kódà rántí.
Ọlọ́run á wà pẹ̀lú yín.
Àmín.
Iléeṣẹ́ yín ò ní dàrú. Ẹ bá mi kí everybody.
Àmín. Àmín.
Bá DJ Babjé àti Ayébọ̀bọ̀, ẹ bá mi kí wọn àti gbogbo
Ayé gbẹ̀ngbẹ̀ olórí àwọn sàbí.
Coordinators káàkiri káàkiri, bá mi kí gbogbo wọn. Ọlọ́run á máa fún yín ṣe.
Àmín. Ẹ ṣe gan ni ẹ̀gbọ́n Gastiroy. Ó kọ́ wọn gangan nìyẹn. Mo rántí pé gbà yẹn lóòótọ́ àwọn èèyàn kẹnu ẹ̀ pé táìmù gbà yẹn ara oníkálukú gbóná, àwa rò pé justice wà. Ẹ mọ̀, ara ń ta oníkálukú bẹ́gbẹ́ ṣe sọ̀rọ̀ yẹn jọ yẹn. Ẹ gbọ́dọ̀ DJ Babs gan, wọ́n ní ẹ̀gán tó ta sáwọn.
Yèyé òkì.
Yèyé òkì náà ta sáwọn. Meanwhile, opinion tí wọ́n náà sọ, àwọn làwọn ẹni pọ́nrọ̀ wọn fẹ́ fara pẹ́ ti lọ́lé màmá wọn làwọn ti wo kíní ẹ̀ pé owó ni bàbá yìí need, pé kí ló tà kúkú dá owó kí bàbá fi move on, kán máa ná ju pé kán máa dáwó nù lọ.
fún bàbá
Tó ayé gbẹ̀gbẹ̀, ọ̀rọ̀ méjèèjì tá a ní ká mú wá sórí atẹ́gùn òun náà nìyẹn.
Ọ̀rọ̀ rẹ o, ọ̀rọ̀ rẹ o, ọ̀rọ̀ rẹ o rẹpẹtẹ. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ní tara kọ̀kọ́ nípa ti ọ̀rọ̀ bàbá Mohbad àti Mohbad tẹ̀ mú wá lájì, kò jọ èmi lójú láti gbọ́ ohun tó ṣẹlẹ̀.
Mọ́rin bí Àjàṣòro yé Èkìtì, ẹ káàbọ̀ sórí ìtumọ̀ o.
Wọ́n tẹ́ gbé wáyìí tí obìnrin orí TikTok yẹn tó fi accuse bàbá Mohbad Kò jọ èmi lójú, Aláàjì.
Ẹni kò jọ yín lójú. Ó jọ èmi lójú. Ah, ẹ gbọ́ ni, ó ní wọ́n ń pàdé ara wọn lóòótẹ́. Ṣé kò burú jù Àbí ó normal?
Bí mo ṣe ní òjò mi lójú, ẹ wà ní síyàwó.
Ọ̀yà.
Ẹni ṣàlàyé.
Ẹ làárọ̀ wá.
Alájí, ẹ má gbàgbé pé Mohbad ti fìgbà kan sọ̀rọ̀ fún wa pé òun mọ bóun ṣe lè mú Jòsí.
Ok, ọ̀rọ̀ yẹn ti ń yé mi. Ó ní tó bá fẹ́ mú mọ́ tó fi lè mú Jòsí.
Ó tó wá Òun mọ tó fi lè mú Jòsí. Alájí, tá a bá flashback nínú gbogbo ọ̀rọ̀ tí bàbá Mohbad bá ń sọ, ẹ jẹ́ gbogbo ọ̀rọ̀ tí Mohbad fi ń takò bàbá Mohbad. Ṣé bàbá Mohbad ṣé wọ́n dọ̀rọ̀ padà bí èbú àbí bí nǹkan kan padà sí ìyá Mohbad rí? Wọn à sọ rí láti bẹ̀rẹ̀ Bẹ́ẹ̀ ni bàbá Mohbad fẹ́ sọ.
Tọ́rọ̀ bá ti débi ọ̀rọ̀ wọn. Wọ́n ní àbọ̀ wá bá lọ́rọ̀ tiẹ̀, wọ́n ní àbọ̀ wá bá.
Bàbá Mohbad, wọ́n ń sọ ọ̀rọ̀ kankan láti fi rí pé bóyá wọ́n ń bá ìyá Mohbad jà.
Wọ́n ní àbọ̀ wá bá òun lọ́rọ̀ ẹ̀.
So tó máa ń sọ ní ìsìn pé wọ́n ń pàdé ara mo ṣe ní òjò èmi lójú lọ́dọ̀
Ẹ̀yin rí bí wàá tó pé wọ́n wulẹ̀ fìgbà kan jà.
Wọ́n fi gbà kan jà, wọ́n fi gbà kan jà. Ìwà tí bàbá Mohbad ní ló fi di pé obìnrin ń kúrò lọ́dọ̀ wọn, ìwà ìgbéraga, àìní sùúrù, àìmọ́mọbìnrin lè tọ́jú. Ṣe bí ọ̀sẹ̀ bí ọjọ́ bí méjì mẹ́ta lẹ play voice ti Làgàtà tóbi náà sì gbèsè nílé tó sì ń accuse ìyá lọ pé wọ́n ti lọ ń bá ìyá lọ ládé. Sọ́yà ti rí i pé irú life tí bàbá Mohbad ń gbé láti ilẹ̀ nìyẹn, látọ̀dọ̀ obìnrin kan sọ́dọ̀ obìnrin míì. Nígbà tó lọ sí Àbújá, a máa rínú bàbá Mohbad láti gbà yẹn náà, a máa rínú bàbá Mohbad pé òun ti òun rí ya Mohbad. Tábà gbàgbé ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ nígbà yẹn, Aláàjì tẹ́yìn gan tún pé wọ́n dàn wọ́n pé báyìí báyìí lẹ́mọ̀ ń gbọ́, wọ́n ní àwọn fi ń ga àwọn èèyàn ní. Tálájì bá rántí ọ̀rọ̀ gbà yẹn nígbà tó wá Àbújá ṣẹlẹ̀, wọ́n láwọn fi ń ga àwọn èèyàn ní. Ibẹ̀ lèmi ti mọ̀ pé irọ́ bí orin tẹ́ ẹ kọ, ọ̀rọ̀ ọkọ pẹ̀lú ìyàwó, ojú Olúwa nìkan ló lè tó. Tó bá jẹ́ wípé ẹ̀yin méjèèjì tí wọ́n ń ríra yín, tá a lè ṣì wà ní ọ̀rọ̀ justice for Mohbad, kó tó di pé Mohbad kú, kí ló dé méjèèjì wàá fọwọ́sowọ́pọ̀ ńgbà tẹ́ rí pé ibi tọ́mọ yín ti lọ yàn, ibi tí ó padà já sí sáré fún ni?
Ìyẹn àtọkọ àtìyàwó.
Àtọkọ àtìyàwó. Ìyẹn ló fi hàn pé àwọn òbí gidi tá à ń rí lóbi gidi láì ṣe òbí gidi náà jẹ́. Bàbá Mohbad àti ìyá Mohbad, wọ́n ń ṣe òbí gidi. Àwọn ọmọ tó tó wá ti ara wọn jáde, Ọlọ́run dáríjì mi, gbogbo wọn ń ṣe èso gidi. Mohbad nìkan ló ya èso gidi nu wọn.
Ìyẹn Mohbad fúnra rẹ̀.
Gbogbo wọn ń bínú Mohbad. A máa rí inú Blessing pé ó ń bínú ògo Mohbad. A máa rí nínú àdúrà pé ó ń bínú ògo Mohbad. Tí wọ́n bá bínú ògo ẹ̀, kí ló dá olú láti sọ ohun tó pa Mohbad tí wọ́n tá dẹ̀ mọ̀? Kí ló dá bàbá Mohbad dúró láti sọ ohun tó pa ọmọ ẹ̀ tó dẹ̀ mọ̀? Kí ló dá ìyá Mohbad dúró nígbà tí ìyá Mohbad rí pé Wùmí ó ń ká ọkùnrin mórí bẹ́ẹ̀dì Mohbad tọ́dẹ̀ ń fojú rí?
Ó dẹ̀ sọ fún bàbá yẹn náà pé wọ́n fi Indomie sínú oúnjẹ fún
Ó dẹ̀ sọ fún bàbá ẹ̀, kí ni kí ló dé tí wọ́n react ńgbà yẹn? Wọ́n ń bínú ògo ọmọ yẹn, ògo tọmọ yẹn ní bí wọn nínú. Aláàjì, kìí ṣe aláàtà nìkan ló máa ń bínú ògo tọmọ ẹnìkan bá ní o. Òbí gan máa ń bínú ògo ọmọ ẹ̀.
Òbí.
Òbí gan máa ń bínú ògo ọmọ tó tara wọn jáde, ìgbé kíló táwọn ò nílò ògo tó jọ ọmọ àwọn lónìí. Torí tí bàbá Mohbad ò bá bínú ògo Mohbad, gbogbo tó ń bá kiri nísìn wọn ò ní máa ṣe. Inú tàwọn náà dúpọ̀, àwọn ti ní fíìmù, àwọn ti jáde. Nítorí fún bàbá yẹn jáde sọ wípé ẹ ògo tí Mohbad ní, àwọn làwọn tà fún un. Ṣé ìmọ̀ ń ta ògo fún yẹn ni? Wọ́n bínú ògo ẹ̀ ní.
Èyí ta ògo.
Èèyàn kì í ta ògo bó ṣe yé mi sí o. Ọlọ́run ló ń fún yẹn lógo.
Ló fún yẹn lógo, ọ̀rọ̀ tẹ́lẹ̀ sọ.
Wípé bàbá ta ògo fọ́mọ, tí wọ́n máa ń ta ògo fọ́mọ ọ, Barrister kò tó kú yóò ti ta ògo orin fáwọn ọmọ.
Òótọ́ mọ̀ ní Bàrí mọ̀ lọ tán, àmọ́ rí ọmọ Bàrí tó ní star bíi Bàrí.
Tí bàbá Òbí ṣì wà láyé, tó bá jẹ́ kí wọ́n máa ń ta ògo orin fún yẹ́nì, gbogbo ọmọ Òbí ń kọrin.
Ṣé tà ní? Ọ̀yẹ́ kan ti jù wọ́n lọ.
Ṣùgbọ́n títí dìsìn, àwọn yẹn ṣì ń pe bàbá Òbí pé orin yín la fẹ́ gbọ́.
Tọ́rẹ́ tó lògo nìyẹn.
Ẹ tó ní ògo nìyẹn. Bí Sunny ṣe dàgbà tó nú orin, wọ́n ṣe ń pè Sunny Adé kó wá kọrin.
Ṣé lóòótọ́ ni pé wọ́n máa sọ pé tó lógo bá ti kú, ó ti gbé ògo ẹ̀ lọ?
Ó ti gbógo ẹ̀ lọ nìyẹn.
Mohbad ló lògo.
Alhaji kọ́ lọ́ fòrùn kẹ́ Gbẹ́ngà Adébóyè. Kẹ́ríkà ló fẹ́ sọ̀rọ̀ bí Gbẹ́ngà Adébóyè, irọ́ ni. Ọmọ ẹ̀ wo ló jáde tó sọ̀rọ̀ bí bàbá ẹ̀?
Ó lè máa sọ̀rọ̀ bíi tiẹ̀, ṣùgbọ́n kò lè kò lè lógo rẹ̀.
Kì í ṣe Ó ti gbé ògo ẹ̀ lọ.
Ó ti gbógo ẹ̀ lọ, copy ló ṣe é.
Ọlọ́run ló fún Mohbad lógo. Wọ́n lọ sọ pé ewé òkè ń jábọ́ lára igi kí Ọlọ́run mọ̀ mọ̀ sí Ọlọ́run. Ibi tí Ọlọ́run fẹ́ jẹ́ kí Mohbad parí iṣẹ́ ẹ̀sìn ló ti parí ẹ̀ yẹn. Bọ̀ kí bàbá wa jáde pé ògo lọmọ òun ń lò, ó ń bínú ọmọ, wọ́n ń bínú ògo ọmọ ni. Tí wọ́n bá bínú ògo ọmọ wọn ni wọ́n bá dé pé kí wọ́n wọ studio, kí wọ́n máa ní "This is Mohbad dad", kí wọ́n láwọn ní fame ju Yomi Fábíyì lọ. Ẹjọ́ wípé ẹnu kan sọmọ kápẹ́ńtà láti mọ̀ yín tí ó sẹ́ tó mọ̀ yín lẹ́nu pé Mohbad kú làwọn ìṣíjọ́ nu bàbá Mohbad.
Kò dé wáyé kán misuse.
Lẹ́yìn wọ́n á jáde lẹ́yìn sọ pé yìí ní fame ju Yomi Fábíyì lọ. Nígbà tẹ́ ẹ mọ̀ pé ẹ̀yin àtìyàwó yín ẹ máa pàdé ló tẹ̀ ní ìsìn, ẹ máa ríra yín.
Ṣé ẹ rò pé ọ̀rọ̀ yẹn lè rí bẹ́ẹ̀ ṣá?
Ìwà Aláàjì, ó lè rí bẹ́ẹ̀, kò sí tí ò lè ṣẹlẹ̀ o. Ọ̀rọ̀ ọkùnrin àtobìnrin, Aláàjì, kò sí tí ò lè ṣẹlẹ̀.
Torí bí mi ṣe gbọ́ kínní yẹn, mi ní parọ́ fún yín, tí ò bá jẹ́ pé ká má sọ pé a rí nǹkan kan dán bò mọ́lẹ̀.
Aláàjì, kò sí tí
ló jẹ́ play síta. Èmi rò pé ṣó lè possible ni.
Aláàjì, ọ̀rọ̀ ọkùnrin sóbìnrin, kò sí tí ò lè ṣẹlẹ̀.
Kò sí tí ò lè
Yorùbá ló máa sọ pé ojú tó ti mọ ni rí kò ní lóhùn ò mọ ni mọ́. Aláàjì, kò sí tí ò lè ṣẹlẹ̀. Ọ̀rọ̀ tó fà nígbà yẹn pé tó wà lẹ́ tó pin ọ̀rọ̀ ní, kò sí tí ò lè ṣẹlẹ̀, Aláàjì. Wípé wọ́n ń pàdé ara wọn yẹn kò ya èmi, kò jọ èmi lójú, kò dẹ̀ yà mí lẹ́nu. Ṣùgbọ́n tó bá ń pàdé ara wọn ní ìsìn, a jẹ́ pé aláìda èèyàn burúkú, òbí burúkú ni wọ́n. Òbí téèyàn ń jírí láwọn téèyàn ń gbé ṣépè ni. Nígbà téèyàn mẹ́pẹ́ ẹ pàdé ní sí, mo fẹ́ mú jáde náà tẹ́ ẹ sọ lẹ́ẹ̀kan ni o, nípa ọ̀rọ̀ ṣé Ibrahim Chatta sọ pé ó pàdé ọkọ àtìyàwó ẹ̀.
Ẹ wá dìmọ̀ yàwó tí òun ti kọ̀ sílẹ̀, tọkùnrin mi ti fẹ́.
Ó wá dìmọ̀ tó ti kọ̀ sílẹ̀ Tọ́dẹ̀ rẹ́rìn síra wọn.
Tọ́ dìmọ́ra wọn gidi.
Kí ló dé tí wọ́n lè rírú ẹ̀rín yẹn? Wọ́n lè ní understanding kan tó túká.
Ká tó túká.
Irú ẹ̀ lọ́rọ̀ bàbá Mohbad àti ìyá Mohbad tó máa ń pa àwọn ọmọ ríra wọn ló tẹ̀ ní ìsìn. Kí ló ṣọdẹ àwọn méjèèjì ńgbà tí wọ́n lọ dúró fún ìkómọ tẹ́lifíkà wọn forúkọ ọmọ lè?
Wọ́n sì jọ wà bẹ́ẹ̀ ni.
Kí ló dé nígbà tí bàbá Mohbad tó sọ fún ìyá Mohbad pé ní kò máa ṣoògùn ọmọ wa táwọn fi ṣe àdúrà látàrí pé wọ́n fẹ́ ré ikú kúrò lórí ìjẹ́ ikú ìjàmbá kúrò lórí Mohbad, tí ìyá Mohbad tó lásọ fake ló ń fún ọkọ ẹ̀.
Tó dé láṣọ fake ló ń
Tó bá lè ṣe gbogbo yẹn ń gbà yẹn, wọ́n á ń pàdé nísìnyí.
Tẹ́ ń sọ ni pé ṣe wá jẹ́sìn náà fẹ́
Ó fẹ́ jẹ́sìn náà fẹ́ bẹ̀rẹ̀ ìfẹ́ tí wọ́n lè ṣe ń gbẹ láti ré ikú kúrò lórí ọmọ.
Mo ṣe ń gẹ́ tọ̀rọ̀ tẹ́ ń sọ sí.
Nígbà tó ń bàbá Mohbad ní pé wọ́n ní kò máa ṣòótọ́ wọn wá láàgùn sí wa, ìfẹ́ tí wọ́n lè fi bára wò nígbà yẹn pé à tọ́jú pé láti ré ikú kúrò lórí ọmọ wa náà ni.
Aṣọ yẹn rèé. Kódà Singlet tó tún wọ̀ rèé, short knicker tó ń wọ̀ rèé.
Aṣọ yẹn gbà o. Tó wọ́n yẹ pé nífẹ̀ẹ́ ara, kí ló dé tí ìyá Mohbad jáde tó ń pariwo pé bàbá Mohbad ló rán Prime láti lọ gún lọ́bẹ̀ pa?
Bó ṣe wá jẹ́sìn náà wá fẹ́ máa lò fẹ́
Ó ṣe jẹ́sí ni bàbá ìyá bá tó ń sọ ńgbà yẹn pé kábíjò sí pé ṣó bá òun sùn gan ni àbí ṣé òun ló lóyún Mohbad fún.
Ó ṣe wáyé mi sí.
Alájí, tíjọba ìpínlẹ̀ Èkó bá gbọ́rù gbogbo ọ̀rọ̀ nísìn, ṣé ìjọba ògo ni sọ pé kán lọ sí Mohbad, pé àwọn òbí alọ́ba òun àmọ́ tán ṣe? Tá a bá ń sọ wípé ìjọba ọ̀dẹ, ìjọba òda, ṣé the same ìjọba náà kọ́ ni wọ́n lọ́wọ́ sí ọ̀rọ̀ ikú Timothy ni?
Èèyàn náà ni ìjọba náà làwọn tó wà.
Nítorí pé àwọn ẹbí Timothy dúró re ni, àwọn ẹbí alọ́ba ò dúró rádà. Orúkọ ẹbí téèyàn ń gbọ́, téèyàn ń dọ́ bojú ní pé irú ẹbí wo lélẹ̀.
Alhaji Tajudeen Adio láti Amẹ́ríkà, ẹ̀ka àbọ̀ sórí ètò.
Tọ́ba náà ń pàdé kò ju ẹ̀mí lójú, torí pé voice message tẹ́ plane gba ti làgàtà gan, ṣebí ìyàwó tó wà nílé sọ wípé bàbá Mohbad lọ máa ń bá ìyá Lọ́ládé.
Ìyẹn yàrá ló dákọ́ mẹ́. Nígbà mi ò ní wọ́n lè jáde ní kọ́mọ́ wà fún 5 days pé tí wọ́n bá sùn tọrọ fún.
Bẹ́ẹ̀ni. Ipe ìyá Lọ́ládé tó bá lọ́ bá ìyá Lọ́ládé.
Tó ń gán ló sọ fún ọ pé fíìmù tán wá kiri yẹn Kò polite lásìkò rẹ̀.
Kí ló dé? Ìgbà wọn ìgbà oníwà ní ìgbà wọn padà lọ báyà Mohbad, tó bá fi lè mú ìyá Mohbad sọ pé òun nìkan ló mọ̀ bó ṣe lè mú Jòsí. Kò dẹ̀ parọ́, obìnrin lágbára láti mú ọkùnrin. Obìnrin wọn ní agbára láti mú ọkùnrin. Ẹ má bínú, ẹ̀yin ìyá wa o.
Ẹ no, ẹ pọ́n wọn lé ni.
Wọ́n lágbára.
Ẹ sọ̀rọ̀ wọn láì dáa.
Bẹ́ẹ̀ ni, wọ́n lágbára.
Etí ìyá wa gbọ́dọ̀ tó ṣe wọ́n tó kan sára sí i ni. Wọ́n mọ̀ pé tẹ̀ ń sọ ni pé àwọn lẹ̀ àwọn nìyá.
Àwọn nìyá ọwọ́ àwọn láyé wa, Ọlọ́run gbé láyé lé wọn lọ́wọ́.
Ìtẹ̀ yìí tó sọ ẹ̀bí ẹ̀yà wa kan mọ̀ bìrọ̀ ẹ̀gbẹ́ náà, ìyá wa kan máa dùn pé tẹ̀ ń sọ yẹn.
Bá a fẹ́ kọ̀, Ọlọ́run gbé láyé lé wọn lọ́wọ́. Sọ ìgbà tí wọ́n ti lọ sí tó ti lọ sí court, tó ti lọ sí Àbújá lọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, ibẹ̀ mo ti mọ̀ pé ìyá Mohbad ní agbára lórí Jòsí. Mo rántí pé àìpé wọn gbà yẹn tán sọ wípé àwọn fi gbá àwọn èèyàn ní gógó ni.
Ẹ wọ́n ní sàkámàjẹ.
Sàkámà jè làwọn fi ṣe fáwọn èèyàn. Ibẹ̀ mo ti mọ̀ pé no.
Nǹkan lù gbà yẹn.
Ìgbé tí ń tẹnu nǹkan yọ, nǹkan tí ń ṣẹlẹ̀ tí bàbá yóò nà tán fáwọn èèyàn tó ń support justice mọ́. Àwọn èèyàn dúró, wọ́n support justice for Mohbad, wọ́n ń jà fún justice, bọ́ níbi tí bàbá wà, bàbá ò jà fún justice. Mo sọ wípé ìyá Mohbad gan tí ò jáde pé òun jà fún justice, ṣé kò wà better bàbá Mohbad tó jáde pé òun jà fún justice ọmọ?
Kódà gan táwọn èèyàn bá bi táwọn èèyàn bá bi ìyá Mohbad tó bá ń bú sí pé ẹ kíní kan adé, ṣe mo sọ fún yín pé mo wá justice ni?
Láì jà fún justice ọmọ. Yóò ṣe ó ń ṣe sọ láti ilẹ̀.
Ẹni tó bá sọ fún yẹn nìyẹn.
Káàdì wá gbàgbé pé Wùmí ti sọ láìmọye ìgbà wípé tóun bá sọ̀rọ̀ ẹnu jáde nípa bàbá Mohbad, àwọn èèyàn ó lẹ́kọ̀ọ́ pa. Ǹjẹ́ sáwọn wà tí bàbá Mohbad gan wù tá à ń rí, ṣé kò tó kí wọ́n lẹ́kọ̀ọ́ pa bàbá Mohbad ni? Báwo ló ṣe rí lára àwọn méjèèjì, bàbá Mohbad àti ìyá Mohbad? Ẹ̀yin lẹ bí ọmọ ẹ̀ wá sáyé. Ẹ̀yin lẹ́mùgbà tọmọ ẹ̀ wá sáyé.
Ẹlẹ́gbọ̀n àgbà. Àti kí ẹlẹ́gbọ̀n àgbà àti kí lẹ́ẹ̀kan o.
Ẹ̀yin lẹ́mùgbà tọmọ ẹ̀ wá sáyé, lójú yín náà lọ́mọ ìṣe padà. Wọn àti ìsín.
Ọ̀rọ̀ tẹ̀ ń sọ pé ọ̀rọ̀ ẹlẹ́gbọ̀n àgbà nìyẹn.
Wọn àti ìsín, ọmọ sì wà mọ́ṣúárì, ẹ̀ṣẹ̀ pàdé ara ẹ̀rín yín.
Ọ̀rọ̀ tí àgbéyẹ̀wò ẹ̀yà ara lé fáfàní ti pé bóyá ẹ̀ṣẹ̀ wọlé òun ni pé ìkànnú àwọn TikToker ló gbé ta pé bàbá Mohbad àti ìyá Mohbad, ó lóun lẹ́rìí tó dájú pé wọ́n pàdé ara wọn lóòótẹ́. Ó sọ débi pé kán fi mọ́tò àtògùn búra pé kí ògùn fẹ́ràn wọn yílẹ̀.
Alájẹ ẹjọ mọ bèrè fún àǹfààní tó ń ṣe wọlé, ẹja tó tẹ̀ ká tó gbọ́.
Ká tó tún play.
Kó mọ̀ jẹun wà.
Ok, ah, it's okay.
Ṣe pé àwọn tí àwọn tó ṣe wọlé níbẹ̀rẹ̀ tó wọ́n gbọ́.
Ayé gbẹ̀ngbẹ̀ tí ní ká tó kí Ok.
Torí àwọn tó bá wọlé ní
So a jẹ́ pé tá à ń gbéyẹ̀wò, ẹ jẹ́ kí á tún play gbà yìí lóòótọ́ bá yí bí ayé bọ̀bọ̀ ṣe sọ pé kẹ́ ẹ lè gbọ́. Táwọn gbéyẹ̀wò ni pé ṣó lè possible làwọn ń béèrè, ṣó lè possible? Wọ́n ní bàbá àti ìyá Mohbad pàdé ara wọn lóòótẹ́. Pípàdé yẹn kọ́ ni problem tèmi, bọ̀ tèmi ń béèrè pé ṣó lè possible ṣá, àti pé tí ẹ bá pàdé ara wọn lóòótẹ́, ǹjẹ́ ó bójú mu àbí kì í ṣe nǹkan tí kò bójú mu?
Possible. Ó dáa.
Ṣé normal thing ni àbí ò normal? Ẹ jẹ́ àtúngbọ́.
Dúdú yẹn tó ń lò yẹn, mo ní kó o fi àwọn ẹ̀ lára ẹ̀ sọ pé kó kó pa ọ́, kó fi ẹran ẹ̀ yílẹ̀, kí mọ́tò yẹn kó fi ẹran ẹ̀ gbolẹ̀, kó fi ayé ẹ̀ yílẹ̀. Tí ìwọ àti ìyá Mohbad tẹ́ ẹ̀ bá máa pàdé ní hòtẹ́ẹ̀lì, tí ẹ bá pàdé ní hòtẹ́ẹ̀lì. Number two, ẹ tún pàdé lóòtẹ́ẹ̀lì. Àfìgbà tó ta ọmọ rẹ, àfìgbà tó ta Mohbad lọ sí Mohbad, Joseph Aloba, Joseph lọ sí Mohbad, ọmọ yẹn.
Ibi tí ó parí ọ̀rọ̀ sí ni pé lọ sin Mohbad, ṣùgbọ́n lílọ sin Mohbad yẹn gangan, gbogbo wa náà ti ń sọ yẹn tẹ́lẹ̀, but ó rí i wípé ǹjẹ́ ó bójú mu kápẹ́ lọ. Ẹ mọ̀ tó bá normal, ẹ jẹ́ ká jọ sọ o, kẹ́ẹ̀dẹ̀ má gbàgbé pé tí ò normal lójú ẹnìkan, ó lè normal lójú ẹlòmíì. La ṣe fún gbogbo ẹni free hand láti sọ déédéé bó ṣe rí lápá ọ̀dọ̀ tí.
Lápọ̀dọ̀ tèmi mi sì ni kò.
Àyè gbẹ̀gbẹ̀ lọ́dọ̀ táwọn kò normal.
Àmúlò normal ni, alájí.
Ok, ẹ̀yin ló normal.
Àmúlò normal.
Èmi ní mi ò tiẹ̀ believe kó lè ṣẹlẹ̀. Ẹ wá ní kò sí tí ò lè ṣẹlẹ̀ láyé táwa.
Tí ò lè ṣẹlẹ̀, ọkọ àti ẹ̀kọ́ tó máa ń fẹ́ra tó ń padà rán padà, ó normal, ṣùgbọ́n aláìdá làwọn méjèèjì.
Pé kí ni ẹ ń wò kọ́mọ tó
Kí ni wọ́n ń wò tọmọ tó kú tí wọ́n rífẹ́ yẹn lò nígbà tí bàbá Mohbad lọ báyà Mohbad pé wọ́n ní kò máa aṣọ tó bá láàgùn sí wa o láti ré ikú kúrò lórí ọmọ ọmọ táwọn méjèèjì jọ bí ní o.
Pé ìfẹ́, irú ìfẹ́ ìlọ ẹ̀kan ló ń gbà yẹn.
Wọn wá lórúfẹ́ yẹn gbà yẹn tí Mohbad tó wá lè jáde sọ wípé òun máa mọ̀ fún bàbá Mohbad láṣọ fake.
Ah, kò.
Ẹ wá ń pàdé nísìnyí, Ǹjẹ́ táwọn àwọn ọmọ bíbí inú wọn gan, irú Blessing àti dìdìrín àdúrà yẹn, tọ́ba pé bàbá àwọn Jòsí àti ìyá àwọn gan pàdé, ó yẹ káwọn gan sá jìnnà fáwọn òbí àwọn.
Kọ́ ni pé òwe ńlá
Ó yẹ ká jìnnà fáwọn òbí àwọn pé ikú tó gbójú bẹ́ẹ̀ ni òwe la ló ń pa fún ni. Ó yẹ káwọn náà rí i pé à Mohbad ló kú yìí tó jẹ́ gbọ̀n òun, ǹjẹ́ kí làwọn òbí àwọn ṣe tó wájú ọ̀nà ló ṣẹlẹ̀ sí? Ṣé bí wọ́n ṣe máa ráre òkú ẹni mọ́ṣúárì náà nìyí tí wọ́n lọ máa pàdé? Mo sọ pé pípàdé tán ń pàdé padà, ẹ olóòní kò fi kọrin pé what God has joined together, let no man put asunder.
Wá ṣe irú.
Tó bá dẹ̀ padà dé, àwọn ògbà náà kẹ́ni kankan tún yá wọn. Ṣùgbọ́n kí ló dé? Níbo nífẹ̀ẹ́ yẹn wà nígbà tí ó dọ̀ pé ó dọ̀rọ̀ ikú, pé ojú ikú bàbá ló wá jíṣẹ́ pé wọ́n ní kò máa sọ wá o.
Torí tí wọ́n rí wájú ọmọ yìí ó lágbára.
Torí tí wọ́n níwájú ọmọ yìí. Ìyá ò faṣọ lé.
Bó ṣe wá jẹ̀sìn.
Ìyá ò faṣọ lé ńgbà yẹn, Àlàjì, láti rí ikú kúrò lórí ọmọ yẹn.
Tó.
Nígbà tí ìyá ń rí ọmọ nínú ilé, wọ́n rí Wùmí àti ọkùnrin lórí bẹ́ẹ̀dì Mohbad, kí ló ṣe gẹ́gẹ́ bí abiyamọ? Mélòó mélòó la fẹ́ kà?
Mohbad dẹ̀ sọ fún bàbá náà pé
Ipe wọ́n máa ń fún oògùn oògùn oorun sónídòmí fún pé Mohbad lájọṣepọ̀, kí iná ṣe ń gbà yẹn? Mo sọ wípé wọ́n ń bínú ògo Mohbad.
Lẹ́fi ní òbí mọ́ bínú ògo ọmọ.
Bàbá Alájì, òbí nílẹ̀ ayé tá a wà yìí, òbí ń bínú ògo ọmọ. Ìdí tí mo sọ bẹ́ẹ̀ ni pé ó lè jọ ọmọ tán nífẹ̀ẹ́ jù tó fẹ́ jẹ́ kó ní ògo yẹn ò ní. Ẹni tí wọ́n wá rò pé fẹ́ nífẹ̀ẹ́ ló wá lógo yẹn.
lọ́mọ méjèèjì.
Alájì, ó wà lákàrà mi tí mò ń rí. Bẹ́ẹ̀ ni.
Ayé kò tọ́ ẹlẹ́gbàá, sorry sir, ẹ Mr. Ayé kò tọ́.
Aláàjì, ẹ kúrọ̀lẹ́.
Ẹ ǹpẹ́ ti fẹ́ máa kó aláyàjẹ, ó kọ́ yín ti fẹ́ máa ọdún ẹ̀yìn kiri báyìí. Tó ọ̀rọ̀ màrè.
Mo kí ẹ kọ́kọ́ kí àwọn bàbá àti ìyá wa, mo kí gbogbo ilé o. Aláàjì, mo kí yín. Ayé bọ̀bọ̀, mo kí yín. Mo jẹ́ kí DJ Babji àti TJ of Ghana. So mo kí gbogbo àwọn ìyá wa, àwọn bàbá wa, àwọn ẹ̀gbọ́n wa àti everybody. Mo kí gbogbo ilé o. Mo dẹ̀ kí ẹgbẹ́ wa pé akó àmójúbà ọjọ́ ìbí wọn tó ń bọ̀ lọ́nà. Ọlọ́run amọ́jọ́ kúrò láti Àníṣà rẹ̀, ọ̀rọ̀ àníṣà rẹ̀.
Àmín.
So èyí tẹ́ ẹ gbé wá, Aláàjì, ṣẹ́ rí opinion tọ̀dọ̀ mi, kò ya èmi lẹ́nu pé wọ́n padà ń bára wọn láṣepọ̀. Kò yà mí lẹ́nu, kò dẹ̀ jẹ́ nǹkan tó ṣe kàyéfì fèmí torí Nàìjíríà la wà. Nǹkan tí ó possible nílùú mi, ní orílẹ̀-èdè mi, Nàìjíríà ló ti ń possible. So kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀ ní Nàìjíríà. Tẹ́ bá gbọ́ pé wọ́n ní kinní kan ò ṣẹlẹ̀ rí ní Nàìjíríà, ó máa ṣẹlẹ̀, ọ̀ kó tí máa ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. So ìlú tí ó bá ti ní, tí kò bá ti ń work ńbẹ̀, tí ó bá ti sófin, tí kò ti ń work, tẹ́ pé oníkálukú kan ṣe bó ṣe wù ni, anything ló lè ṣẹlẹ̀ at any time. So pé bàbá àti ìyá yẹn ń padà ríra wọn yẹn, ìyẹn kò sí nǹkan tó jọjú ńbẹ̀. Ní tọ̀dọ̀ mi, normal thing ni, because láti lè gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe analyse bẹ́ẹ̀ ni pé wọ́n jọ plan ikú ọmọ yẹn pé kó tiẹ̀ kú, káwọn fi ní káwọn bí wọ́n ti lọ bí kan tó ní tọ́mọ yẹn ò bá kú o, àwọn fúnra wọn, wọn ò ní rógo tí wọ́n lò, pé bóyá ọmọ yẹn ló máa máa fend fún wọn, pé bọ̀tọ́ ọmọ yẹn bá kú, wọ́n á bẹ̀rẹ̀ sí ní rógo tí wọ́n lò. Bóyá wọ́n ti lọ síbì kan, wọ́n ti sọ fún wọn, òun náà fi ń ṣe nǹkan tó ń ṣe. I don't know, because èèyàn tó jẹ́ òbí tó gbòbí gidi, mi rò pé nǹkan báyìí ni nǹkan tó kàn. So kò jọ èmi lójú rárá. Ṣèbí ìyá Mohbad, wọ́n ti dáwó fún, wọ́n ti ra ilẹ̀, wọ́n ti ń kọ́lé lọ. Bàbá Mohbad náà, wọ́n ti dáwó fún, wọ́n ti ń kọ́ ṣọ́ọ̀ṣì, ó ti ń ṣe gbogbo ẹ̀. So wọ́n fẹ́ padà collabo padà ni. So ìyàwó ti ń kọ́lé, ọkọ náà ti ń kọ́lé, so ọlá ti ń wọnú ọlá. So nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. Wọ́n ti fún igun tibí lówó, wọ́n ti fún kejì lówó, wọ́n ti fún Blessing lówó, wọ́n ti fún àdúrà náà lówó. Gbogbo wọn ti gba owó ogún ọmọ wọn, wọ́n dẹ̀ ti ń ná. So kí ló tún kù? Ìgbà tí bàbá tuntun gba step mother don kí ẹ padà, kí ló tún wá ń jọ wá lójú? Èmi ní tèmi tèmi o, kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀ Nàìjíríà nílẹ̀ tó mọ́ Nàìjíríà lé ní yìí o. Kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀. Ìgbà tí bàbá ti ń kí ọmọ ìmọ́lẹ̀ tó ti ń bá sùn, tí ọmọ ti ń kí ìyàmọ́lẹ̀ tó ti ń bá sùn, tí bàbá ti ń fọmọ ṣògùn owó, so kí ló tún wá lé tí kí ni àtúnfẹ́, kí ló tún fẹ́ lé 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 táwọn sọ pé àtúgbọ́ rí Nàìjíríà?
So bó báwọn ẹ̀ ṣe jẹ́, ẹni tó sọ tí ó bá rí àbí tí ó bá lẹ́fídẹ́ǹsì kò ní sọ. And èyí tó jẹ́ ìyá Mohbad náà ti sọ tipẹ́tipẹ́ pé kó fi Jòsí lẹ̀, kọ́kọ́rọ́ tó ṣí Jòsí, kọ́kọ́rọ́ tó de Jòsí, ọwọ́ òun ló wà. So àwọn ọlọ́mọ bó ṣe ń play game ara wọn, àbí láti gbà yìí nísìn, láti bí oṣù 4 sẹ́yìn nísìn, ṣe gbọ́ kí ìyá Mohbad sọ̀rọ̀ Jòsí láìda? Ṣe gbọ́ kí Jòsí sọ̀rọ̀ ìyá Mohbad? Yóò kò tẹ̀ sọ̀rọ̀ ìyá Mohbad láìda rí. Bẹ́ẹ̀ pé àwa tá à pressurize ẹ̀ pé woman yìí, woman yìí, á sọ fún pé ẹ fi tiẹ̀ là bọ̀ wá bá ní tí ẹ yé náà. Ìyá Mohbad tó fi odidi Èkó lẹ̀ tó lọ bá Jòsí l'Àbújá, ṣé ní àjò kékeré ni? Ṣé àmọ̀ pé ìfẹ́ tó wà ń bẹ̀ ó lágbára ni? So aláàjì, ẹ má yẹ kó jọ yín lójú o, kò jọ èmi lójú bọ̀. Tá bá ní pé ká wò ó ní bó ti tó àti bó ti yẹ, kò ń ṣe irú ìsìn tí ọmọ yẹn ò tí ì wọlẹ̀, òun lè máa play love òfò ó yẹ kẹ́ ẹ ti play ní ìṣáájú gbà tó mọ́ wà láyé, òun lè wá ń play nígbà tó kú tán. Tẹ́ bá tẹ̀lé padà bá play love òfò tẹ́ wá láyé wá play, ẹ tiẹ̀ kọ́kọ́ lọ gbé ọmọ yìí kó ònùbí tó wà yẹn, kẹ́ ẹ kọ́kọ́ lọ ókè. Kí ló tún ń dààmú yẹn dúró ní mọ́ṣúárì fún nísìn? Iye autopsy ìjọba F9 ni, autopsy àdánidẹ́ṣe F9 ni, DNA tẹ́lẹ̀ fẹ́ ṣe, ọmọ ti lọ Tanzania. Ok, kí ló tún wá ń dá ọmọ yìí dúró fún níbi tó wà tí wọ́n ti lọ sí? Kí ló tún kù tó fẹ́ tó experiment ló tún kù tó fẹ́ ṣe lára ọmọ yẹn again? So ọ̀rọ̀ àwọn méjèèjì, ara wọn ló jọ wà. Mi ò mọ orin tá a máa kọ sígbẹ̀du ètò ilé bọ̀. Aláàjì, ẹ jẹ́ kí n fi platform lẹ̀ fún wọn ẹlòmíràn kọ́ náà pè wọlé, wọ́n máa tó bọ̀.
Ẹ ṣeun. Ẹ ṣeun. Ẹ ṣeun, ẹlẹ́gbọ̀n àgbà. Ẹ rí i pé ẹlẹ́gbọ̀n àgbà náà wọ́n pín ọ̀rọ̀ yẹn sí méjì.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní normally kò yẹ kó rí bẹ́ẹ̀, wọ́n ní ṣùgbọ́n kò jọ àwọn lójú. Wọ́n ní normally kò yẹ kó rí bẹ́ẹ̀. Wọ́n ní
Alhaji 50-50, Alhaji passport, ẹ̀yin wọ́n ti parí ọ̀rọ̀.
Mo kí gbogbo
Ọ̀rọ̀ ọkọ pẹ̀lú ìyàwó.
Ojú Ọlọ́run ló lè tó. Ẹ ló mà.
Gbogbo ilé o.
Mọ́rin bí àjà sọ̀rọ̀.
Mo kí gbogbo ilé. Èmi nìyẹn o.
Mọ̀mọ́ Èkìtì.
Mo kí gbogbo ilé, ọkọ ìyàwó, ọkọ arúgbó.
Ah, ọ̀ndà àwọn ọkọ yín náà ń dáhùn. Ẹ̀yin wá sarúgbó, ẹ̀yin sarúgbó.
Ẹ sarúgbó nìṣe o, ẹ sì yọ̀ǹgì o.
Ìyá Èkìtì, ẹ mọ̀ jẹ́ kéèyàn wọn pè é lárúgbó.
Ẹ sì ń wọ jeans trouser o.
Ọlọ́mọge ni yín o, ẹbí ẹ̀rọ kọ yín gan, pọ́kọ yín gan yọ̀ǹgì.
Àbí o, ẹ ṣe gan, Ọlọ́run apẹ́yìn náà lé o.
Déètì ìgbéyàwó làwà òpè, ṣé Èkìtì ni ká fi sí àbífẹ́?
Bóyá lẹ́yìn birthday Big Lord.
Ó tiẹ̀ ti dáa.
Bóyá Ìgbéyàwó wa ló kàn.
Bí ó kàn lọ́ní màmá náà ó lè wálé, gbogbo wa ó lè wálé. Ẹ wá, ẹ wò, ẹ kankan la wá fẹ́ kẹ́ ẹ ṣe fún wa. Ẹ tètè fún wa ní list, àwọn list ẹrù ìyàwó. Ẹ tètè fún wa ní list ẹrù ìyàwó.
Ok, ẹ ṣe, ẹ ṣe.
Ẹ ra bọ̀.
Ṣé ẹ rí ètò tẹgbẹ́ wá yìí? Kò yàyàn lẹ́nu àtọ̀. Ṣé ẹ rí koríko tó bá ti dùn mẹ́ran lẹ́nu, òun ló ń pẹran. Ọlọ́run má jẹ́ kó ṣe ibi tí bàbá Mohbad gbà wá táyé ló máa gbà lọ.
Koríko tó bá ti dùn mẹ́ran lẹ́nu.
Ìyá Èkìtì ní koríko tó bá dùn mẹ́ran lẹ́nu, wọ́n ní ló máa ń pa ẹran.
Koríko tó bá ti dùn mẹ́ran lẹ́nu, òun ló ń pa ẹran.
Torí bó ṣe wà yẹn, nǹkan tó mọ̀ ń jẹ òun náà ń gbé súnmọ́. Kó má dẹ̀ ṣe nǹkan tó mọ̀ ń jẹ òun ló máa ṣe kú pa. Ṣé mọ̀ pé lọ́jọ́ kínní àná mo sọ, mo ní bàbá Mohbad ti da láàrú mẹ́ta, pé that means to say pé ó ti kó ìyàwó mẹ́ta, ó ti kó tira. Gbogbo wọn ló dẹ̀ máa máa ṣoògùn sí. Ilé afẹ́gbà tọwọ́ ẹ̀ tọ́ afẹ́gbà tọwọ́ ẹ̀, inú oògùn tán dẹ̀ ń lò fún. Ọlọ́run má jẹ́ kó ṣe bẹ̀ ló ti máa bá kú ẹ̀ pàdé. Àbí ẹni tó ti lọ kúrò lọ́dọ̀ ẹ̀ tó lọ fẹ́ babaláwo, àbí step mother no care tó ti kúrò lọ́dọ̀ ẹ̀ tó ti lọ fẹ́ ọkọ míì, ojú wo làwọn ọkọ yẹn fẹ́ máa fi wo bàbá Mohbad? Òun ni mo ṣe sọ pé Ọlọ́run má jẹ́ kó ṣe ibi tó gbà wá ló máa gbà lọ, tòró ó dàbí pé ó kúndùn obìnrin gan ni. Aláàjì, ọ̀rọ̀ wọn ọ̀gẹ̀dẹ̀ ni kò tó nǹkan tán lọ dábẹ́. Tó bá wu bàbá Mohbad kó lọ sí ọmọ ẹ̀, tó bá wù kó má sí, kó gbé sí mọ́ṣúárì ńbẹ̀, kó lọ máa yapa ẹ̀, kó máa yán, kó máa fi mu gàrí. Ọjọ́ tó bá tó ṣẹ̀ṣẹ̀ ló kàn tó fẹ́ lọ ya, kó yán, kó fi mu gàrí. Òkú Mohbad sísì ìtìjú ló máa dà fún bàbá Mohbad gbẹ̀yìn, ìtìjú ayé àti ìtìjú ọ̀run. Àsìkò táyé ti fẹ́ ràn ẹ̀ náà tí ń bá sọ̀rọ̀ tí ò tí gbọ́ràn ẹ̀.
Àdàbí ẹ̀ tó fi kọrin lọ́jọ́ ẹ̀ pa àdàbí á bí wọ́n. Bàbá Mohbad làdàbí yẹn mú wá mọ́ bí báyìí. Torí ìyàwó ẹ̀ ti ya, ó ti kọ́kọ́ ya tiẹ̀ lákọ́kọ́. Gbogbo ayé dẹ̀ ti mọ bí tí ìyàwó àti Wùmí ibi tán tọ̀rọ̀ wọn dorí kọ. Ẹ ló ṣe ń gbọ́rọ̀ mi?
À ń farabalẹ̀ gbọ́ yín ni, à ń gbọ́ yín dáadáa.
Tó àdàbí ọjọ́ yẹn òun ló máa béèrè, torí bàbá Mohbad òun ò jẹ́ kán rí justice fọ́mọ yìí. Òun ló da gbogbo ọ̀nà yìí tó dàrú, àtàwọn tí mo fọ, àtàwọn tí mo rí burúkú ẹ̀ tó ń kó kiri síbẹ̀ báyìí, wọ́n ti jáwọ́ náà. Ó dìgbà tán bá ti sí bàbá Mohbad tán sì dé bèbè wọ́n kàn sí dé bèbè ikú fúnra ẹ̀. Àtọjọ́ tí tìyá Mohbad ti sọ̀rọ̀ sí bí àṣà nǹkan tí Táyé kò tọ́ sọ, ó lọ́jọ́ wo ni bàbá Mohbad dìbọn kì í ṣèbí àbọ̀ abá náà ló ń sọ, á ní àbọ̀ abá lọ̀rọ̀ ẹ̀. Kò tẹ̀ yẹ kọ̀rọ̀ ẹ̀ lè ní nítumọ̀ sí wa. Ọjọ́ tí ẹnìkan ti pè tó ti ṣe interview fún, tó ti sọ̀rọ̀ lórí interview ẹni yẹn, kí ni mo tẹ̀rí tó sọ lọ́jọ́ yẹn tí gbogbo ayé gbé pòyìpòyìpòyì lẹ́nu pé
wípé àwọn
nǹkan tó ṣàṣọ lọ́jọ́ yẹn ni pé òun ti lè padà sọ́dọ̀ bàbá Mohbad, sọ́dọ̀ ìyá Mohbad, nǹkan tí ọ̀rọ̀
Ah, ok, ẹlẹ́ẹ̀kejì nìyẹn, ẹlẹ́ẹ̀kejì lẹ́sọ̀ yẹn náà fi sọ pé tó bá ready láti padà bí nǹkan.
Bẹ́ẹ̀ ni lẹ́fi pé wọ́n ń ta jọ.
Ok, ètò bí wíwá tó wá bí nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
So ajá lọ̀rọ̀
Wọ́n ní tó bá ready ọ̀nà ṣetán.
Ajá ti bó ṣe wà yẹn, ajá lọ̀rọ̀, ó ti padà sí dba kò dẹ̀ sí nǹkan tó jẹ́ kán tó lọ ń kó la, bóyá wọ́n ti lọ ń kó lágbo ara wọn àbí nǹkan kan, torí ogun Mohbad yìí náà ni, torí ogun yìí ni. Ṣe mọ̀ pé obìnrin, ẹ jàre o, àwa obìnrin tá a wà lórí ètò yìí, I'm sorry to say o, àwa obìnrin eléte ni wá. Tá a bá fẹ́ mú ọkùnrin, àmọ́ gbọ́ tá a máa fi mú wọn, àbí kò yé? Àbí kò yé? Ìyá Mohbad ó ti mọgbọ́n tó fi mú bàbá Mohbad, torí pé torí ogun wọ́n dẹ̀ ti mọ̀ pé torí ogun náà ló jẹ́ kí bàbá Mohbad fẹ́ para ẹ̀ kú lórí ọ̀rọ̀ ọmọ ẹ̀. Ó ti níbi tánjọ máa fọ̀rọ̀ àdàgbàrọ̀ wọn sí kó tó di pé wọ́n ń gbéra wọn lọ hòtẹ́ẹ̀lì. Ẹni tó dẹ̀ sọ̀rọ̀ pé wọ́n gbé wọ́n rí wọn lọ́tẹ̀ẹ̀lì, tẹ́niyàn ò bá rí kò ní sọ.
Kò ní sọ.
Oníṣàngó tó jó tí ò tàpá, òun lọ̀rọ̀ bàbá Mohbad, àbùkù ara ẹ̀ ló ń kàn káàkiri, kì í ṣàbùkù àwa tá à ń wá justice fọ́mọ ẹ̀. Ìtìjú ẹ̀, ara ẹ̀ ló wà, ìtìjú ẹ̀ ara oníyà nìyá ẹ̀ máa wà títí títí dọjọ́ alẹ́ ẹ̀ nìyá Mohbad máa jẹ bàbá ẹ̀. Gbogbo nǹkan tó ti lóun kó jọ, tó fọ̀nà ìbúrú kó jọ, tó fòkú Mohbad kó jọ ẹ̀, kò tó nǹkan. Wọ́n ní 100 ọmọ kò tọ́ lọ́ọ́ lù pa lọ́jọ́ kan, kò tó nǹkan tọ́ lọ́ọ́ fi atẹ́gùn sí tí gbogbo àfẹ́dànù lọ fù lọ́wọ́ ẹ̀, torí ó ti ń búra ń ga dóbà òun nìkan ló ti mọ̀ ọ́ ṣe. Ó ti fòkú ọmọ, ó ti fi ń wá fèmù kiri, fèmù tí ò ní làlùbáríkà fún. Tó bá kàn tẹ̀ ṣe kìkì àwa tá a gbé justice, àwa ọmọ ẹ̀dá ní tó ń dójú tì wá ẹ̀. Bàbá Mohbad wàá jẹ̀ka, wàá á fi ka àbámọ̀ sẹ́nu gbẹ̀yìn ayé ẹ̀ ni, torí gbogbo àgbáyé ló dìde fún bàbá Mohbad bẹ̀tì kò jẹ́ kárí ìjà yẹn jà, ó dójú tì wá. Àgàgà mi tí mo kàn wá ń bí ìyá tí mo jẹ lórí ọ̀rọ̀ bàbá wa, lórí ọ̀rọ̀ Mohbad, á bi bàbá Mohbad léèrè bí mo ti ṣe wà mí tí balance láti gbà tán ti dá mi dúró níbi iṣẹ́. Téèyàn bá ti miss iṣẹ́ ọjọ́ kan lamẹ́ríkà láì ṣe pé ọ̀rẹ́ ni fún ẹ lówó ẹ̀ lọ́fẹ̀ẹ́, ò lè balance ẹ̀. Talkless, mo mọ iye oṣù tí mo fi wà ń lé.
Ah, lórí ọmọ ọlọ́mọ, lórí ọmọ ọlọ́mọ.
Tó dẹ̀ jẹ́ pé kì í ṣèmi nìkan báyẹn ló máa ṣẹlẹ̀ sí ẹ́. So ẹ wò ó, mi nǹkan tẹ́ ẹ mórí tá a fẹ́ kọ sí gbẹ̀du ẹ̀ bí nǹkan táyé kò tọ́ sọ jàre, torí ọ̀rọ̀ ìgàn kan tiẹ̀ ti sùn yàn. Òun mo ṣe sọ pé bóyá kẹ́ wá program míì ṣe, kò fún wa lọ́rọ̀ sọ mọ́, kò fún anybody lọ́rọ̀ sọ. Kí ló dé? Òun nìkan lè ní òun nìkan lánàá bí ọpọ́n àpọ̀kọ jẹ. Ṣé ojú òkì tì í ni? Àdẹ́ gan kò ti family ire wá. Bàbá Mohbad kò ní family gidi, kò ní alábàárò gidi, kò ní alámọ̀ràn gidi. Ẹ̀dá tó bá dẹ̀ ti sọ pé òun lágídí, tágídí ẹ̀ bá ti kọjá ibi tó yẹ, àbùkù náà máa fa gídí ń kàn, àbùkù ló dẹ̀ kàn yín. Kò láṣọre lórí ìkọ́.
Ìwà nú ẹ̀ dẹ̀ lọ tí ń pamọ́. Ìwà nú ẹ̀, ìwà ẹ̀ ló ṣẹ̀ wá ṣò fún gbogbo àgbáyé, ìwà tó wà nú ẹ̀. Abájọ tó fi pààrọ̀ ọmọ ìyá Mohbad tó nílé àlè, òun ká bàbá Mohbad má lè. Ta ló lè máa wí gbogbo ìwà tó ń wí kóbìnrin kó dúró lọ́dọ̀ ẹ̀? Ta ló lè ṣe? Ẹ wo, ẹ má bètò yín bọ̀ jàre. Ayé yín ò ní bàjẹ́ lójú yín lẹ́yìn ìgbà tẹ́ bá tún dàgbà dàgbà tẹ́rẹ́ bí tàgbárí, ayé yín ò ní bàjẹ́ lẹ́yìn.
Àmín, olórí àdúrà ni. Ẹ ṣeun mà, ẹ ṣeun yẹ kìí
Ẹ má bètò.
Hello.
Hello, Alhaji.
Yanyan tù.
Yányán tù.
Ẹ mọ̀ wulẹ̀ karamọ́ ẹ̀ máa ti gbé lẹ̀. Ẹ mọ̀ karamọ́ ẹ̀ mọ̀.
Nìyẹn o.
Ẹ mọ̀ karamọ́ ẹ̀ mọ̀ àti gbé lẹ̀ fún.
Yányán tù.
Kíni kíni?
Àwa nìyẹn o.
Ìwà wa ni kíní báyìí ní ìsìn.
A ti mú jẹ náà.
Ẹ tiẹ̀ ti mú jẹ náà, kò sí, àwọn kan ti gbà fún yín, kò sí pé
Ẹ jẹ́ lọ ní sùúrù.
Àti ẹ̀ tí ní kò sí takú fẹ́ ṣe ẹkú ti kọjá gidi ọ̀jọ̀ kẹlẹ́ fi jágbà ló mọ́lú ẹ̀ lọ́wọ́.
Ẹ má sọ̀rọ̀ yín di bàbá Mohbad mọ́ wa lọ́wọ́.
Kò jagidi ọ̀jọ̀ kẹlẹ́ fi jágbà mọ́lú ẹ̀ lọ́wọ́, àṣìtì filẹ̀ fún yín kí á wá tó fi pé.
Àṣà àti mú nǹkan wa jẹ náà, àti mú jẹ. Ẹ ṣe.
Ẹ káàbọ̀ sórí ètò.
Mo kí yín, akó ètò, àkóṣẹ ayé gbẹ̀ngbẹ̀.
Ẹ káàbọ̀ sà.
Mo kí yín, àkó ètò, àkó ìgbìyànjú.
Yes sir.
DJ Babs J, TJ of Ghana, gbogbo family.
Gbogbo lè kí Bẹ́ẹ̀ni, Kí yín.
Mo kí gbogbo family olóríire yìí o.
Toró lóríire ni wá.
Àkó.
Àwọn olórí ibú mọ́ra wọn, ṣùgbọ́n olóríire làwa wà.
Ọ̀nà ní sáàkù wa níbi tá a wà yìí o. Èèyàn tó bá tiẹ̀ ti jẹ́ ṣẹ́rí, èèyàn tó bá ti jẹ́ family QH yìí ìránṣẹ́, ó jẹ́ kẹ́ ẹ notice gbogbo wa gan la mọ̀, èèyàn náà ti mọ̀ pé Ṣàwà papọ̀ ni.
Fúnra ara ẹ̀.
Àlá ló ṣàwà papọ̀, ó ṣàwà papọ̀ from different places, ó wá kó wa papọ̀ pé so that kájọ máa reason papọ̀. So it's not, kò ń ṣe handwork èèyàn kan, ó pick wa papọ̀ ni. So that's very good. A kú ètò, a kú ìgbìyànjú, a kú kó ba lè dá.
Ẹ ṣeun.
Mo kí Lọ́lí Ginger Mama.
Bẹ́ẹ̀ni, látọ̀dọ̀ yín.
So,
Ẹ̀yin lẹ fún wọn ní jíjà yẹn.
Èmi ni mo fún wọn. Ó dẹ̀ ti ó ti mọ́rí, ó ti mọ́rí. Ẹ mọ̀ pé wọ́n máa ń ginger tẹ́lẹ̀. Kò sígbà tí wọn ò ginger, kò sígbà tá a máa ń ṣe nǹkan tí wọn kì í ginger. So that's why tí mo wá fi orúkọ yẹn sí pé kí ginger yẹn kó kúkú wà nínú orúkọ yẹn pé Lọ́lí Ginger Mama. So wọ́n ẹ gbọ́, wọ́n tún ti ń ginger báyìí sí yìí fún gbogbo àwa tí birthday wa wà ní July, ṣé pé wọ́n ti ń ginger?
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti ń ginger, so which is good. So birthday adé bá wa ní láyọ̀ àtàlàfíà.
Àmín, àmín.
Then mo wá kí grandma àwọn boys. So
Alájà Bùnmi, Alájà Bùnmi.
Títí number one bá ti ń lọ, Alájà Bùnmi, bẹ́ẹ̀ ni mo kí wọn. Títí number one bá ti ń lọ, kí number two máa tẹ̀lé straight. Bẹ́ẹ̀.
Ká máa dúró de tọ̀dọ̀ yín, 22, 22 kan tí.
Bẹ́ẹ̀ni.
22 ní tọ̀dọ̀ tèmi. Tọ̀dọ̀ tèmi tó ń súnmọ́ ọwọ́ ẹ̀yìn wọ.
Ayé kò tọ́ di 11.
So ní July yìí, a máa fi sì apá wọn.
Wọ́n tó dé, wọ́n tó bẹ́ẹ̀ sí máa dájà lẹ́ nìyẹn, bẹ́ẹ̀ sí máa dájà lẹ́ nìyẹn, ọ̀tún bá.
Birthday wa là ń ṣe, ẹ jẹ́ àfi sì apá wọn ṣe, birthday wa là ń ṣe.
Ẹ̀yin kan.
Nígbà tá à ń ṣe olórí burúkú, tá à ń ṣe wèrè bíi bàbá Mohbad. Àwọn ò ṣe wèrè, ọ̀tọ̀ ni àwọn ò ṣe wèrè, àwọn ò popular lórí òṣì. Ẹ̀rọ pé ẹlòmíì akọ̀ déédéé mú òṣì, òṣì lẹ́lòmíì máa fi popular títí. Irú bàbá Mohbad, ẹranko yẹn, ẹranko játijàti, ẹranko ni máa yẹn. Èmi ò níbi máa yẹn kò ní value kan ní lójú mi láti bíbà sí bíbà, from this place to this place, láti ẹ̀gbẹ́ mi sí bíbà, because Ah, ọ̀rọ̀ bàbá Mohbad náà, kéèyàn kọ̀ dẹ̀ kọ́ máa fi kọ́gbọ́n ni moving forward báyìí sí o. Kéèyàn máa fi kọ́gbọ́n ni moving forward, because irú àwọn olórí burúkú bíi bàbá Mohbad, àwọn olórí burúkú gidi gba alájẹ, má bínú tó wáyé, ẹ má ní ká má sọ̀rọ̀, because reason tèmi yẹn ń sọ nǹkan tèmi ń sọ ni nǹkan tó ń ká mi lára ni ọ̀rọ̀ tẹ́ bá notice mi ò déédéé sọ̀rọ̀. Why did you let us work with you? Why did you let us? Tí bá ẹ kọ̀ lè déédéé rí mi irú wèrè ìyá Mohbad yìí sí, ẹ mọ̀ pé títí èèyàn ti mọ̀ títí ẹ tipẹ́tipẹ́, ó ti ṣòṣe, ó ti mú pátánù òṣì ẹ tipẹ́. Máàní yìí náà, máàní bàbá Mohbad yìí, òun la work pẹ̀lú. Kò dẹ̀ ń ṣàwa nìkan, ṣàwa nìkan wá ní all around the whole world, all around the whole world, gbogbo different platform, gbogbo different kinní kan, wọ́n work pẹ̀lú máàní yìí náà. Ó kì í sìn tí màá yẹn ò bá ń ṣe olórí burúkú ẹ kọ ìjọ òun ló ti jáde sọ ókè, wọ́n ti ń sọ gbogbo ẹ̀yìn sìn yìí báyìí sìn, ṣebí ìwọ òun là ń pè ní bàbá gidi, pé bàbá ọmọ bàbá tí ó bá ń ṣe pé màá yẹn mi kò ń ṣe pé mo kàn fẹ́ bu o, mo ṣe pé kàn fẹ́ bu o, mò ń sọ̀rọ̀ bíi tí nǹkan ṣe orúkọ yẹn mo kàn máa dédé pé àwọn tó bá ya wèrè lọ́ máa ń wúrú wà yẹn o. Okay, what are you doing ọjọ́ mẹ́ta yìí? Ṣebí wọ́n lo ṣé màá yẹn kò ní ẹ ṣe ló ń ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta ní kí ló ń ṣe? Ṣé ó ṣòṣì? Ṣé kò ń ṣòṣì nìyẹn? Òun lọ wọn kiri wọ́n fún ara rẹ̀, òun sọ pé òun ń ṣe àjú ọmọ bí nínú ẹ, ọmọ ẹ, òun ọmọ ẹ ṣáà ló wà níbi tó wà yẹn báyìí sí. Bàbá nílé báyìí sí. Àwọn tó tiẹ̀ wá ń sọ wípé tẹ́lẹ̀ pé kán lọ sin Mohbad nígbà tí wọ́n ti ṣe autopsy kejì yẹn, táwọn àṣọ pé àbúyá kàn tí ṣe pé tí ìyá Mohbad àti ṣé wàá jọ ń bí kán lọ sin báyìí sí, àbí kí ló filẹ̀ fún bẹ́ẹ̀ yẹn sí, kí ló fẹ́ ṣe báyìí sí? Ẹ ṣáà ṣe nǹkan kan mọ́ lórí ọ̀rọ̀ ọmọ yìí. Àbẹ tẹ́lẹ̀ gbogbo ilé ìta dẹ̀ ń sọ yìí, ìyà tí nígbà tí tọ́ bá ń bẹ́ lómi sọ̀rọ̀ tó bá ń wa gùnkì, ẹ filẹ̀, ẹ jẹ́ kó continue láti máa wá gùnkì. Nígbà tí ìyà tó ń fọ tó ń fọwọ́ ara ẹ̀ tó fi kọ lẹ́tà, ó ń ganu, tó ń ganu síyà, àbí kí ókè sìn, everybody ń pariwo wọ́n wá justice fọmọ yìí. Gbogbo àti èèyàn tó kọ kọ̀ọ̀mí ò ráyè dáhùn sí response sáwọn program kan, àti èèyàn kan tó send voice note wípé kẹ́yìn lọ máa tọrọ àforíjì. Àforíjì kì í ni, àforíjì kì í ni kẹ́ lọ máa tọrọ. Ọmọ wèrè yẹn ò sí nínú ilé nígbà tí Mohbad kú ni. Ọmọ yẹn ò bá fa wàhálà lọ títí lọ iṣó tí wọ́n lọ ni.
Àbí?
Kò bá fa wàhálà títí tó fi dé padà sínú ilé ni.
Bẹ́ẹ̀ni.
Driver tó gbé wọn jáde kò sọ fún wípé tó bá ti wọlé, má bá fa wàhálà mọ́, fílẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kò sọ fún driver yẹn wípé à ṣé Mohbad tó bá jẹ́ yẹn ni ẹ fi yẹn lẹ̀, yẹn kéré. Ẹ wá ní ká jókòó, ká máa ṣàṣàlátù fọmọ yẹn, àbí? Àwọn tó máa sọ̀rọ̀ ti sọ̀rọ̀, bí mi ò tẹ̀ ráyè dàsẹ́ program àwọn yẹn tó máa sọ̀rọ̀. Woman yẹn náà tó òun náà bímọ, kóun náà bí ó tiẹ̀ bọ́kùnrin bí ó kóun náà tọrọ owó ìyàwó bí olórí burúkú yẹn fún ọmọ títí ẹ̀ náà.
Àbí?
Èèyàn kan kóun náà tọrọ, èèyàn kan kì í fi nǹkan tí ò dáa máa fi sọ̀rọ̀ síra yàn ni. Ó dín dín alájẹ, ẹ̀ lè rí mi wàláì tàlá, ẹ̀ lè rí mi nílé ayé yìí, ẹ rí mi kí n serious báyìí lórí. Ẹ mọ̀ pé nǹkan tó máa ń jojú sóníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Mi ò mọ tílé náà ṣe fẹ́ fine tó, mi ò mọ tí mọ́tò náà ṣe lè dá tó nílé ayé yìí. Ẹ lè rí mi kó sọ pé wọ́n jí nǹkan lọ́wọ́ èèyàn, kẹ wá rí mi kí n máa kanra up and down. Nǹkan tó máa sọ fẹ́yàn tó pẹ̀lẹ́ pẹ̀lẹ́, aláàfún eléyìí tó jù bẹ́ẹ̀ lọ pẹ̀lẹ́, màá kí màá kúrò lórí ẹ̀ ni. Ṣèbí màá ti rá sí ni wa, ọ̀rọ̀ ọmọ ló máa ń bá fún èmi jù nílé ayé yìí. Èèyàn ọmọ èèyàn kú mà ní aláàjì, tọmọ èèyàn bá sick, tọmọ yín bá tọmọ ọmọ wo ní sick, tọmọ èèyàn bá sick lásán, ẹ rí tára òbí ò ní balẹ̀, tí gbogbo nǹkan ò ní wà òkè nínú body ẹ̀, nítorí ọmọ ẹ̀ sick. Kò tí ọmọ èèyàn wá kú, èèyàn odindi ẹ̀mí, the same ẹ̀mí tó wà nínú body tiwa náà ló wà nínú body ọmọ yẹn náà, tó dẹ̀ jáde, tó jáde ń bẹ̀, unaccounted for, unaccounted for. Kò sí kí o Ìyá yẹn wá ní kẹ́yìn kẹ́ lọ́ máa tọrọ àforíjì, kóun gan lọ tọrọ àforíjì bó ṣe wà yẹn. Kí woman yẹn náà, káwọn náà lọ tọrọ àforíjì, because èèyàn ọkọ, àwọn èèyàn ti sọ, èèyàn ọkọ tó gbọ́dọ̀ máa sọ pé bóyá tíwẹ̀ bá ṣàwọn náà ní irú ẹ̀ ò ní ṣe wọ́n, irú ẹ̀ ò ní ṣe wọ́n bọ̀. Kéèyàn náà máa wo nǹkan tó fẹ́ sọ kó tó máa sọ pé ọmọ wèrè kan jáde, olóhùn ṣe indomie. Ìgbà tó ṣe indomie tán, ọ̀tọ̀ lèèyàn tó dáná, ìwọ kọ́ ló dáná mọ́. Wọ́n ní kò ṣe DNA, ò ṣe DNA. Ẹ dẹ̀ ní pé káà máa wò wípé wọ́n ń bully, wọ́n ń bully. Ta ni ọmọ àlè yẹn ló ń bully? Ọmọkọ́mọ, ọmọ òfò tó ti sọ fún, tó ti kìlọ̀ fún Mohbad fúnra rẹ̀ pé kó má fẹ́. Ṣé wọn kìlọ̀ fún pé kó má fẹ́ ni? Ìkejì ẹ̀, tó bá ń bá yàn sọ̀rọ̀, kéèyàn kúkú máa gbọ́ nígbà míì. Tó bá ń bá wa sọ̀rọ̀, ká máa gbọ́. Ìkejì ẹ̀, Prime Boy, ṣèbí wọ́n jọ ní ọ̀rẹ́ ọmọ wọn ṣì yẹn, tóun fi èyí tọ́ ní pé kóun filẹ̀, tóun filẹ̀, tí Mohbad ò fi ọmọ lórí burúkú yìí lẹ̀.
At least òun náà ti padà bímọ, ó ti padà di bàbá baby sí, kò dẹ̀ sí argument lórí ẹ̀.
Òun náà ti bímọ, bẹ́ẹ̀ ni, òun náà ti bímọ, òun náà ti di bàbá baby. Tá bá ń wí lọ, tá bá ń wí bọ̀, á ní pé ká máa kọ́ ẹ̀kọ́, ká máa kọ́gbọ́n. Tó bá bá ọ̀tọ̀ ní pé wọ́n bá yàn sọ̀rọ̀, ọ̀tọ̀ ní pé kéèyàn náà máa ṣe làákàyè, kéèyàn náà máa ṣe làákàyè
Bẹ́ẹ̀ni, kó ló máa gbọ́. Ok, ẹ ṣeun.
Kéèyàn náà máa ẹ wo ọmọ ìtéèyàn bá ti rí this marriage in this life, à ń fẹ́yàn àfẹ́yàn, it's not by force. Ẹ̀yin tẹ́ ẹ̀ báyìí ti marry, tẹ́ bá fẹ́ marry, when you are seeing some red flag, red flag consistently, ẹ jáwọ́, leave that person, leave that person. Ẹ rí ìyàwó mi tó bá jọkùnrin ni, ẹ rọkọ mi tó máa fẹ́ yín. Don't because of anything, don't because of beauty, don't because of money, don't because of love kankan. Kò bá dé, tẹ́ bá ti rí red flag, some certain red flag, ṣé Mohbad ò rí àwọn red flag òṣì lára ọmọ olórí burúkú tó
Ó rí àwọn òbí ẹ̀ ni.
Àwọn òbí ẹ̀ náà, àwọn òbí náà, tọ́mọ bá tiẹ̀ ṣe kinní ṣe bó jẹ́ àwọn òbí olè, òbí wọn bílíkì má ṣàǹfààní, òbí tọ́ ń ṣe bí aláìjọbẹ̀rí, aláìjọ bẹ́ẹ̀ tiẹ̀ lówó nínú family yín, ṣe ẹ̀ ní integrity ni?
Ẹ ṣe ọ̀tún.
Ẹ lọ ń ṣe kinní bì kan, wọ́n ń gbóúnjẹ wá fún yín lẹ́yìn, wọ́n fi cooler gbóúnjẹ lọ fún yín. Ẹ lọ ṣe kinní kan, wọ́n sọ di nǹkan míì lọ, ọ̀tọ̀ nìkan tẹ́lẹ̀ ẹ lọ ṣe. Nígbà tó jẹ́ pé owó olórí burúkú òṣì tẹ́ ń jalè káàkiri yìí náà ni òun kọ́ láṣìírí, gbogbo àṣírí wọn ti tú síta báyìí. Aláàjì, ẹ ṣe, ẹ má bínú.
Ẹ ṣe ọ̀tún.
Ẹ kú.
Ẹ rí i pé tó ń kálukú bá nìkan wo bí ọ̀rọ̀ yẹn ṣe dùn wọ́n tó.
Bàbá ní ká họra ẹ ká họra á họ kọjá egun.
Kódà Olúwa ẹ̀ ó fẹ́ họra dé egun.
Aláàjì.
Tí oníkálukú bá ní bó ṣe dùn wọ́n tó ni wọ́n ṣe fẹ́ máa sọ. Á fẹ́. Hello ma.
Hello, ẹ kú ètò.
Akọ̀wé gbogbogbò ti wọlé. Ẹ gbogbo àti báyìí ròyìn tó sí.
Owó tó jọ mẹ́ta tá a ti kọ̀wé.
Ẹ káàbọ̀ mọ́ mi. San our one and only San.
Ẹ kú ètò, ẹ kú
San of QH Radio.
Ayé bọ̀bọ̀, ẹ ṣe.
Voice yín yẹn kò tí ì clear dáadáa.
Bẹ́ẹ̀ ni, ó ń clear díẹ̀ díẹ̀, ẹ ṣe mọ̀.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Mo follow.
Ẹ pẹ̀lẹ́ mọ̀.
Ẹ ṣe pọ̀, ẹ ṣe, àdúpẹ́.
Tó ẹ fún wa lóúnjẹ mi jẹ bẹ́ẹ̀ ṣe wọ́n fún wa tẹ́lẹ̀.
Ẹ ṣe, Aláàjì.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ẹ̀ náà ló jọra wọn, torí kò sígbà tí ẹ kì í sọ̀rọ̀ nípa wọn. Èyí tẹ́ ṣe lánàá, tẹ́ ṣe ń jẹta, èyí tẹ́ tún ṣe ní abala kìíní náà, bó tilẹ̀ jẹ́ pé ó ti ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà ni, gbogbo ẹ̀ náà la fọkàn bá lọ. Èyí tẹ́ wá gbé wá lọ́sàn-án ẹ̀, ẹ ṣe béèrè ní ojú tèmi, èèyàn ò lè sọ pé kọ́ má ní àjọṣepọ̀, nítorí ẹ mọ̀ wípé a sì ń bẹ̀ ńgbà tán ríra wọn, àwa dẹ̀ kọ́ la so wọ́n pọ̀, a dẹ̀ lè tú wọn ká. Even nígbà tí Mohbad wà láyé, ohun tá a gbọ́ ni wípé ó gbìyànjú láti jẹ́ kí bàbá àti màmá òun kí wọ́n wà papọ̀. Lóòótọ́, nípasẹ̀ nǹkan tí àwa ń wá, tó jẹ́ pé bí a ṣe máa gba justice fún Mohbad ni òun ni à ń wá, ó lè máa ká wa lára pé bóyá ipa tí ìyá Mohbad tó kó kò tẹ́ wa lọ́rùn. Ìyẹn nígbà tá a mọ nǹkan tó ń ṣẹlẹ̀ tó yé wa, ayé bọ̀bọ̀.
Àgbọ̀yé mà.
Wípé bóyá ìyá Mohbad nìkan ni ò fẹ́ justice, but Bí gbogbo nǹkan ṣe rí nísìnyí, ẹ wo gbogbo èrò tẹ́ sọ lánàá pé ẹnìkan ní bóyá à ń tẹ̀lé Wùnmí. Inú mi dùn fún gbogbo àwọn tí, torí mo létà wò ó lórí amóhùnmáwòrán èyí tẹ́ upload. Inú mi dẹ̀ dùn fún gbogbo àlàyé tẹ́ ṣe, ẹ̀yin àti Ayébọ̀bọ̀ àti gbogbo àwọn tó ń dá sí ètò. Ẹ ṣe ètò yẹn, inú mi dùn, ó dẹ̀ kún lẹ́kùnrẹ́rẹ́ ni pé ẹ ti sọ ọ̀pọ̀lọpọ̀ mind àwa tá a jẹ́ family QH Radio. Àwọn ò dẹ̀ lè róòótọ́ ká máa fi ẹ̀tẹ́ ká máa fi pa làpálàpá. Bí nǹkan bá ṣe rí lójú olúkálùkù la ṣe jọ máa sọ. Ohun tí ẹni méjì mẹ́ta bá dẹ̀ ti ń sọ, ó ti kúrò nírọ́. Ìdí ni pé ìkan àsìnbì kan náà kábàá sọ pé bóyá pé à ń kọ́ra wa bọ̀tọ́ Ọlọ́run jọ fún gbogbo wa ní ọgbọ́n ìmọ̀ àti òye ni, tó wá jẹ́ pé ọgbọ́n tó fún fún wa yẹn, àwa fi ń dá sí ọ̀rọ̀ ní ọ̀nà kan náà. Ìyẹn la máa fi mọ̀. Ṣé ń gbọ́ mi sà?
Àgbọ́yé mà.
Ìyẹn la máa fi mọ̀ wípé nǹkan tí gbogbo wa ń sọ, ibì kan náà lájọ ń lọ. Ìdí nìyẹn tí mo fi sọ pé nípasẹ̀ pé à ń wá justice nígbà tí a kọ́kọ́ bẹ̀rẹ̀ justice fún Mohbad, tí a rí àrídájú gbogbo nǹkan tó ṣẹlẹ̀, tó jẹ́ pé àwọn nǹkan bí ìròyìn ṣe ń jáde la ṣe ń tẹ̀lé, òun dẹ̀ la fi ń dá sí ètò, ni pé à ń rò pé bóyá ìyá Mohbad nìkan ló ní lọ́wọ́. Even ní gbogbo ìgbà yẹn, tẹ́ bá ṣàkíyèsí, tẹ́ bá lọ wo gbogbo àwọn ètò wa tá ti ṣe sẹ́yìn, à á rí wípé à á ṣì ń sọ náà wípé a kúkú sọ wípé kí ìpínyà kó wà láàrin bàbá Mohbad àti ìyá Mohbad. Bọ̀ níbi pé ká lè rí ìdájọ́ tó péye fún Mohbad, tó bá yẹ pé bàbá Mohbad nìkan ló fẹ́ dúró fún òtítọ́, tá a dẹ̀ ti mọ position ìyá Mohbad, ká mọ̀ pé bàbá Mohbad là tẹ̀lé, àwọn ò wá pín wọn níyà gẹ́gẹ́ bí tọkọ-tìyàwó, bọ̀tún tó bá máa pa wọ́n lára tí à ń rí tí a dẹ̀ ń gbọ́ la fi ń sọ wípé bóyá kí wọ́n yẹra. But níbi tí ọ̀rọ̀ gbé dé dúró yìí, a lè sọ pé kọ́ má ríra wọn. Even nígbà yẹn à sọ bẹ́ẹ̀. Nísìnyí ní tèmi, èmi ò lè sọ bẹ́ẹ̀, nítorí ṣẹ́rí ọ̀rọ̀ ọkọ àtìyàwó, ìgbéyàwó ọjọ́ òkùnkùn ni, Ọlọ́run ló ń sọ ọ́ dì mọ́lẹ̀. And tá a bá wa lọ, tá a bá wa bọ̀, a rí àrídájú pé kán fún wa ní evidence pé bóyá legally wọ́n ti divorce ara wọn. Ṣọ́rọ̀ tí mo sọ yé yín?
Bẹ́ẹ̀ ni mà.
Òyìnbó tó dẹ̀ ṣe tó ṣe pencil òun ló ṣe razor.
Pencil ló ṣe
Tó bá divorce ara wọn, ṣe ayé bọ̀bọ̀, tó bá tún padà sọ pé àwọn tó fẹ́ tún jọ súnmọ́ra wọn, èmi ò rí pé òfin kan sọ pé tí wà tẹnìkan bá ti fẹ́ra yín, tẹ́ bá divorce, ẹ tún lè má fẹ́ra yín mọ́, àfi tó bá ṣàṣe jáde. Ṣọ́rọ̀ tí mo sọ yé yín?
Bẹ́ẹ̀ ni mà.
So nípasẹ̀ yẹn pé bóyá wọ́n lọ ríra wọn, a ní agbára lórí ẹ̀. Tó bá tiẹ̀ jẹ́ pé kò mú wá nídìí pé àwọn wá justice fún Mohbad, a dẹ̀ mọ ipa tí ìyá Mohbad kó. Ìyẹn nígbà tí a rò wípé nǹkan tá à ń rí bó ṣe rí nìyẹn. Ṣùgbọ́n nísìnyí.